Video to get to Governor Seyi Makinde of Oyo State, the Inspector General of Police of Nigeria, and every necessary security organization in that country, Nigeria. This is a call out, a cry for help, save our soul, the soul of our women, of girl, of women in that country. There is a man who went to Yinka Ayefele, the popular musician, on his platform and said he has unlived over 78 lives and he has trained a lot of people too to do the same job. And he mentioned some credible, I mean, he mentioned some popular politicians that he has worked for, he has worked with. One of them is late Lamidi Adedibu and late Sugar, who are known to be politicians in Oyo State. This man did not only talk about unliving people, he said he works for politicians in that country and Oyo State in particular. And this video is to ask and call on Governor Seyi Makinde. His silence to this case will mean a lot. Yinka Ayefele said the man has repented, so he's allowed to live among the society. What about the people he has mentored that are in the society? We have been hearing of cases of people being kidnapped. We have heard of people being unlived, their vital organs removed, some parts of their body cut off and everything. So this man is saying that this is what he used to do before, and he did it for a long time, and he unlived over 78 people. And he said he has people that he mentored that are still on the street out there. He mentioned some particular place in Ibadan. So this is a call out. Seyi Makinde, please kindly help us into this case. Your silence, and make it a public case. Your silence will mean a lot that probably is actually working for you guys, because he actually said specifically that he worked for politicians and top people, bank officials and everybody, and big people in that country. Here some of the clip. The full clip is on social media. This is just a little clip of what he said. Yinka Ayefele said he's now a new creature. So since he has changed, they will bring his face and at the right time. In other words, everything he has done, he is justified to do what he has done. And this is why I am doing this. Please, we are begging you so that our women, our girl children, can be safe in that country. We have been seeing cases of girl children being carried away and they see them on the streets and unlived. Not only unlived, some parts of their body will be missing. So please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, abiyamọ lẹ̀yin náà, don't say because your own children are safe and think other children do not deserve to live. Here is part of the video.
Kò tí ì yá ká má tí ì fojú yín hàn lórí Facebook.
Bẹ́ẹ̀ni, àsìkò ẹ̀ sì ń bọ̀.
Àsìkò ẹ̀ sì ń bọ̀. Ẹlẹ́yìn ẹ̀ fẹ́ ká fojú yín hàn, mo gbọ́, mo gbà, mo sì fara mọ́. Nígbà ó bá sì yá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹ ṣe àfihàn ẹ̀ fún gbogbo àgbáyé láti fọ̀rọ̀ yín kẹ́kọ̀ọ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀,
Ẹ jẹ́ á gbé láti ìgbà tí wọ́n ti bí yín. Bí babaláwo ni bàbá yín, wọ́n máa ń ṣètò ẹbọ fún àwọn tí wọ́n bá ṣèràpadà fún nǹkan kan.
bẹ́ẹ̀, bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Ẹ jẹ́ á gbé láti ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ẹbọ jíjẹ. Ọmọ ọdún mélòó lẹ wà ńgbà ẹ bẹ̀rẹ̀ ẹbọ jíjẹ?
9 years.
Ọmọ ọdún 9. Ibi tí màá ti máa béèrè ọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ máa sọ lọ. Bẹ́ẹ̀ ṣe ń jẹbọ, ibi ẹ ti ń rẹ́bọ jẹ, nǹkan tí àwọn òbí yín padà ṣe. Ńgbò lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ assassin? Àwọn mélòó lẹ ti pa? Ẹni assassin ó tún yàtọ̀ sí hire killer.
Bẹ́ẹ̀ni,
Ẹ ló yàtọ̀ síra wọn.
bẹ́ẹ̀ni,
Ẹ wàá sọ débi iṣẹ́ tẹ́ ẹ ṣe pẹ̀lú olóògbé Ṣúgà, àwọn ẹ̀wọ̀n tẹ́ ẹ lọ, chain tí ó kó bá yín lóṣogbo tí wọ́n track tí wọ́n fi mú yín, ẹni tẹ́ ẹ pa lábùjá. Ó já sọpẹ́ padà ńlá ṣe gbé yín wá o. Kì í ṣe pé bóyá torí kẹ́ ẹ lè sọ àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe àbí àwọn aburú tí ó ti tọwọ́ yín ṣe, torí pé Ọlọ́run padà ra ẹ̀mí yín padà láti jẹ́ alábàápín àjogún ìjọba ọ̀run ni a ṣe ní pé kẹ́ ẹ wá church lẹ́wà tí mo ti ní kẹ́ ẹ wá lénìí, àbí bẹ́ẹ̀ kọ́?
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á gbé láti ibi tí ẹ ti jẹ ẹbọ tí bàbá yín gbé sóríta tẹ́ ẹ padà lọ jẹ.
Ní ọdún tí bàbá kọ́kọ́ máa mọ̀ pé tó máa mọ̀ fúnra ẹ̀ pé òun ṣe ọmọ bí fúnra ẹ̀, wọ́n gbẹ́bọ yẹn síta. Mo ti lọ jẹ mẹ́fà níta. Èyí tán gbé kalẹ̀ ló máa jẹ́ ẹlẹ́ẹ̀keje. Ìgbà tí mo jẹ́ tán, ẹsẹ̀ ẹ̀ odidi adìyẹ ni ẹni yẹn wá, wọ́n fi bọ orí fún. Nígbà tán fi bọ orí fún náà, wá pín ní kirikiri, náà gbé sínú àwo, náà gbé sórí ìta mẹ́ta. Mo débẹ̀ nígbà tí mo ti jẹ oríta mẹ́fà tán, oríta keje yẹn kò jìnnà sọ́dọ̀ wa. Mo jẹ́ tán ni mo fi àjẹkù ẹ̀ sápò.
Ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ló sì ní bí bàbá yín ṣe kán ẹsẹ̀ adìyẹ.
Bọ́n ṣe dá ní ìka lẹ́yọ kọ̀ọ̀kan. Torí gbà tí ìyá mi wọlé tó tún ti bá bí mo ṣe máa.